Nítorí bó ṣe tàwọn dúkìá ìjọba, àwọn èèyàn ń bínú sí Mákindè. Tọmọdé tàgbà nílẹ̀ Ìbàdàn ti pàrọwà sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, láti ṣàtúngbéyẹ̀wò àwọn dúkìá ìpínlẹ̀ náà tí ìjọba rẹ̀ ti lù tà ní gbàǹjo. Lára àwọn nǹkan àmúyangàn ilẹ̀ Ìbàdàn ṣùgbọ́n tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tà ní Agodi Gardens, Captain Bower Tower, Green Leisure àtàwọn nǹkan míì. Èyí tó gbẹ̀yìn nínú àwọn dúkìá ìjọba wọ̀nyí ní ibùdó ìgbafẹ́ Trans Amusement Park, èyí tí ìjọba gómìnà Mákindè kéde pé òun tún ṣetán láti yí padà kúrò níbùdó ìgbafẹ́. Wọ́n ní nǹkan tó burú jù lórí ọ̀rọ̀ yìí ni pé àwọn kan tí wọn kì í ṣe ọmọ Ìbàdàn ni wọ́n wà nídìí bí wọ́n ṣe ń ta àwọn dúkìá yìí. Àwọn dúkìá tí wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí ogún ilẹ̀ Ìbàdàn àti ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ wọ̀nyí ni wọ́n gbà pé wọn ìbá máa mówó ńlá gidi wọlé sápò ìjọba. Tẹ́ ò bá gbàgbé, láìpẹ́ láriwo lọ nígboro pé wọ́n ti fi àṣẹ sí i pé kí wọ́n sọ àwọn ibi ìgbafẹ́ yìí di ilé gbígbé fáwọn èèyàn. Ẹnìkan tó mọ bó ṣe ń lọ ṣùgbọ́n tó ní ká forúkọ bo òun láṣìírí sọ pé tipátipá lẹ fi máa rí ọmọ Ìbàdàn kan láàrin àwọn tó ra àwọn dúkìá wọ̀nyí, àwọn àjèjì ló wà nídìí ẹ̀. A mọ̀ pé èròǹgbà rere ni gómìnà ní fúnlẹ̀ Ìbàdàn, ṣùgbọ́n kò gbọ́dọ̀ fi àwọn ogún ìní wa ta àwọn àlejò gùdùgbù lọ́rẹ. A mọ̀ pé elétí gbáròyé ni gómìnà, kò ní gbà kí wọ́n ta àwọn ohun ìní wa, a sì mọ̀ pé yóò tẹ́tí sí àròyé wa, gẹ́gẹ́ bónítọ̀hún ṣe wí. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.